Aláròye máa wí o.
Ó mà ṣe o, ìjàḿbà ọkọ̀ gbẹ̀mí èèyàn kan ńìlọrin, méjì fara pa yánnayànna. Èèyàn kan la gbọ́ pé ó jáde láyé nínú ìjàḿbà ọkọ̀ kan tó ṣẹlẹ̀ ní kòríta Pipeline lágbègbè Ọfà Garage nílùú Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara lọ́sàn-án ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2024 yìí. Ìyá ìbejì kan tí a kò tí ì mọ orúkọ rẹ̀ àtàwọn táyé kẹ́hìn ọmọ rẹ̀ ni wọ́n pàdé ìjàḿbà ọkọ̀ ní nǹkan bíi aago 2 ọ̀sán kù ìṣẹ́jú 15 lọ́jọ́ Etí Fúrádìe ọ̀hún. Ọmọ kan sì kú lójijì, ìyá àti ọmọ kejì wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, oníkẹ̀kẹ́ márúwá tó kó àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ló ń sáré àsápajúdé. Wọ́n ní Ọ̀fà Garage ní kẹ̀kẹ́ márúwá aláwọ̀ pupa ọ̀hún tí ń bọ̀, tí ọkọ̀ tìpá sì fẹ́ẹ́ sọdá ní kòríta Pipeline ní kẹ̀kẹ́ náà bá kọ lu tìpá látẹ̀yìn. Èèyàn mẹ́ta ni kẹ̀kẹ́ náà kó, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n lùgbàdì ìjàm̀bá náà nígbà tí àwọn méjì tó ṣẹ́kù ń gbàtọ́jú nílé ìwòsàn. Gẹ́gẹ́ bí ọkùnrin kan tíṣẹ̀lẹ̀ náà ṣojú ẹ̀ ṣe wí, ojú ẹsẹ̀ ni ẹnì kan tó dolóògbé nínú ìjàm̀bá náà, èyí tó jẹ́ ọ̀kan nínú àwọn ìbejì ọ̀hún, ti jáde láyé. Ó ní àwọn ẹlẹ́yinjú àánú sáré gbé ìyá àti ọmọ náà lọ sílé ìwòsàn nítorí pé ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ni wọ́n wà báyìí. Ó tẹ̀síwájú pé tí kì í bá ṣe ọpẹ́lọpẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n tètè dé síbi ìṣẹ̀lẹ̀ náà, àwọn ọ̀dọ́ tínú ń bí ti fẹ́ẹ́ dáná sun ọkọ̀ tìpá ọ̀hún, kódà wọ́n ti jó gbogbo táyà rẹ̀ tí dẹ́rẹ́bà sì ti sá lọ. Nígbà tí aṣojúkọ̀ròyìn wa kàn sí alūkkóró àjọ Federal Road Safety Corps FRSC nípínlẹ̀ Kwara, Ọláyinka Básáǹbò, obìnrin náà ní òun kò tí ì gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.